Nílùú Ògbómọ̀ṣọ́, ọkùnrin agbógun ti ìwà ìbàjẹ́ láàrin àwọn ọmọ iléèwé kan ṣe kòńgẹ́ ọlọ́jọ́ lásìkò ìgbà tí òun àti akẹ́kọ̀ọ́ kan léra wọn wọdò láìsàlẹ̀kù wọdò. Ìròyìn ò tó àmójúbà ní àwọn ènìyàn ìlú Ògbómọ̀ṣọ́ fi ìṣẹ̀lẹ̀ ikú arákùnrin Bíntín àti akẹ́kọ̀ọ́ ọmọ iléèwé Ògbómọ̀ṣọ́ Baptist High School tí wọ́n parẹ́ sínú odò kan tí ó wà ní agbègbè Sùnsùn ní ẹ̀yìn ilé ìpàgọ́ àwọn ìjọ onítẹ̀bọmi, ìyẹn Beulah Baptist Center, ṣe pẹ̀lú bí omilẹ́gbẹ́ èèyàn ṣe ń lọ́ọ́ wo ìṣẹ̀lẹ̀ náà tí oníkálukú sì ń fi ojú ara rẹ̀ wo ìṣẹ̀lẹ̀ náà. Rotimi Adigun, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bíntín Bíntín Láyé, ni wọ́n jẹ́ kó yé ni pé ó lé ọmọ akẹ́kọ̀ọ́ iléèwé girama onítẹ̀bọmi Ògbómọ̀ṣọ́, ìyẹn Ògbómọ̀ṣọ́ Baptist High School, ní àléwọ́dọ̀ tí òun àti ọmọ náà sì gbabẹ̀ rá sínú odò ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà tí akọ̀ròyìnjọ ìkànnì wa rí gbọ́ ni pé arákùnrin Adigun Rotimi ni ó jẹ́ ọ̀gá àgbà adarí ikọ̀ ọmọdé àti ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò inú igbó, ìyẹn Nigeria Hunter and Forestry Security Services, ẹ̀ka ti ìjọba ìbílẹ̀ Gúúsù Ògbómọ̀ṣọ́. Arákùnrin Rotimi Adigun Bíntín ní ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ girama nílùú Ògbómọ̀ṣọ́ bẹ̀rù látàrí bí ó ti máa ń gbógun ti ìwà ìbàjẹ́ láàrin àwọn akẹ́kọ̀ọ́, bíi gbígbójú agan sí akẹ́kọ̀ọ́ kí akẹ́kọ̀ọ́ tí kò bá gbé kíláàsì tàbí da kíláàsì iléèwé rú, tí púpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ náà sì ti mọ̀ ọ́n fún ojúṣe náà tí ó yàn láàyò. Púpọ̀ nínú àwọn ọ̀gá iléèwé àti olùkọ́ ni wọ́n mọ Bíntín sí ojúṣe náà tí ó fi ara rẹ̀ jìn fún, tí wọ́n á sì máa ránṣẹ́ pè é lásìkò tí àwọn akẹ́kọ̀ọ́ níléèwé kan bá ń fa wàhálà ní iléèwé wọn. Ṣé ikú ogun ní í pa kíkanjú, ikú odò ní sì pa òmùwẹ̀. Látàrí ojúṣe arákùnrin ọ̀hún gẹ́gẹ́ bí ẹni tí ó máa ń gbógun ti ìwà ìbàjẹ́ láàrin àwọn akẹ́kọ̀ọ́ ni ó ṣokùnfà ikú àìtọ́jọ́ rẹ̀. Ó mà ṣe o. Gẹ́gẹ́ bí a ti gbọ́, irú iṣẹ́ bẹ́ẹ̀ ni Bíntín jẹ́ gẹ́gẹ́ bí ìyànláàyò rẹ̀ lọ́jọ́ náà tí ó sì gbabẹ̀ dèrò ọ̀run. Rotimi Adigun Bíntín ni ó kán ludò tẹ̀lé akẹ́kọ̀ọ́ ọmọ iléèwé Ògbómọ̀ṣọ́ Baptist High School tí àwọn méjèèjì sì rá sínú odò ọ̀hún. Gẹ́gẹ́ bí àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn, wọ́n jẹ́ kí ó di mímọ̀ pé níṣe ni àwọn rí Bíntín àti akẹ́kọ̀ọ́kùnrin náà tí wọ́n jọ ń sáré tẹ̀léra wọn wọdò, àmọ́ ṣùgbọ́n tí àwọn kò rí àtijáde wọn. Èyí ni ó fa ohun tí àwọn ará àdúgbò àti àwọn tọ́rọ̀ náà kàn fi ránṣẹ́ pe àwọn ọlọ́sùn láti wáá ṣe àwọn ètùtù tí ó yẹ fún àti tu odò náà lójú láti mú kí odò náà ó lè yọ̀ǹda àwọn ènìyàn ọ̀hún tí wọ́n rá sínú odò. Gẹ́gẹ́ bí ìròyìn tí ó tóni létí ni pé òwúrọ̀ ọjọ́ kejì tí í ṣe ọjọ́rùú Wednesday ní ìyókù ara òkú arákùnrin ọ̀hún Bíntín-Láyé fi ojú hàn lórí omi, tí àwọn ènìyàn sì fi tó àwọn àjọ panápaná létí, tí àwọn ikọ̀ àjọ náà sì wáá yọ ìyókù ara òkú arákùnrin ọ̀hún.
Ẹgbẹ́ kan.
Lọ súnmọ́ wájú díẹ̀ sí náà nígbà tí ó jẹ́ pé bóyá kí ni ebi ní yíyan ni.
Wàláhì èèyàn ni. Wàláhì èèyàn ni.
Ah, bẹ́ńtẹ́lẹ̀ òwò bára rẹ̀.
Ah! Orí là ń wò.
Ọ̀rẹ́ tí wọ́n fi lọ ọlọ́run nù. Ọ̀rí òwò lọ́wọ́ rẹ̀.
Ah!
Ọ̀rí òtò bọ́ lọ́wọ́ wọn.
Ẹ wo kí ló sẹ́yìn fídíò wa ṣé ń sẹ́yìn rí ẹ̀sùn ẹ̀.
Ìyàwó ti post rẹ̀, ó lọ́kùnrin òkú.
Báyìí ni àwọn ikọ̀ àjọ panápaná ṣe yọ òkú rẹ̀ ọ̀hún jáde kúrò nínú odò tí wọ́n sì gbé e lọ. Títí di àsìkò tí à ń kó ìròyìn jọ, wọn kò tí ì rí ọmọdékùnrin tí wọ́n jọ wọdò bóyá òun náà ti kú ni tàbí ó wà láàyè.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.